ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, sójúmọ́ kan tiẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ká mọ́ gbúrò àwọn oníṣẹ́ láabi yìí láwọn apá ibì kan, kí Ẹlẹ́dùmarè kó bá wa ṣẹ́gun wọn délẹ̀ láṣẹ wọlé. Má padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé òǹbí ṣe wa kó tó di àsìkò ọ̀hún. Káwo kókó ti ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikọ̀ ológun ilẹ̀ yìí náà ti ya bo àwọn oníṣẹ́ láabi o. Àwọn ológun ya bo ibùgbé àwọn afẹ̀míṣòfò bandit ní ìpínlẹ̀ Adamawa, wọ́n sì gba ohun ìjà olóró lọ́wọ́ wọn lẹ́yìn táwọn oníṣẹ́ láabi náà bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ sáwọ́ inú igbó lọ. Àwọn agbésùmọ̀mí ikọ̀ Lakurawa ti gba ìjọba o. Ikọ̀ agbésùmọ̀mí Lakurawa náà ya wọ mọ́sálásí ńlá lásìkò táwọn mùsùlùmí tó ń kírun lọ́wọ́. Wọ́n ṣekú pa ìmáàmù àti làdáni. Wọ́n ní wọn kì í ṣe mùsùlùmí gidi, wọ́n sì ti gba mọ́sálásí báyìí lọ́wọ́ wọn. Àwọn ìlú ti gbé òrìṣà jáde o fún ìwọ́de ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn táwọn agbébọn agbésùmọ̀mí tó ṣekú pa ènìyàn 23 láàrin ọjọ́ kan ṣoṣo. Ẹ jẹ́ ká sáré wo ìṣesí ìjọba ìpínlẹ̀ Ẹdó lórí ojú òpópónà tó lọ sí ilé ìjọba ìpínlẹ̀ náà bí ó ṣe ti di ìdàkudà. Àyànfẹ́, àwọn Fúlàní Ọ̀yọ́ ti ń para wọn ní ìpakúpa báyìí lẹ́yìn tí ìró ẹkùn ti ṣe bẹ́ẹ̀ gbé ọwọ́ wọn kúrò nínú ìṣekúpa àwọn ọmọ Yorùbá. Àwọn ará wọn náà kò tán dojú ìjà kọ ní Òkè Ògùn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ akúbójọjọ́ ṣe rí òní gbogbo tẹ́ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tọ́ta tó ti dátọ́ fúròyìn lájọ́ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àlójútẹ́ fi wò wá òní fọ́ bẹ́ẹ̀ ni etí tẹ́ ti fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ adániwáyé. Kókó níròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ tuṣu rẹ̀ dẹ́sálẹ̀ kókó. Mo ní ikọ̀ ológun ilẹ̀ yìí yabo àwọn oníṣẹ́ láabi o. Àwọn ológun yabo ibùgbé àwọn afẹ̀míṣòfò bandit ní ìpínlẹ̀ Adamawa, wọ́n sì gba ohun ìjà olóró lọ́wọ́ wọn lẹ́yìn tán lé wọn lálẹ́wọ̀gbó ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ni wọ́n ṣe àṣeyọrí eléyìí ní abúlé tó pè ní Maigero, ìjọba ìbílẹ̀ Song tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀ ó kọjá 20 ìṣẹ́jú, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn afẹ̀míṣòfò bandits náà ti fi inú gbọ́n ṣe ibùgbé tí kọlógun lẹ̀ yìí sì ṣe bẹ́ẹ̀ dédé yabò wọ́n lójijì. Wọ́n rọ̀jò bọ́n léra wọn lórí. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọn láwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún kan lùgbọ́n wọn kàn wọ̀gbẹ́ lẹ́yìn tí wọ́n rí i pé àwọn ológun lẹ̀ yìí ó ṣeé ṣe kán ṣekú pa wọn ní ìpakúpa. Lẹ́yìn tán sá wọnú igbó tán, ó ní kólógun lẹ̀ yìí bà ilé àti ọ̀nà àwọn oníṣẹ́ láabi náà jẹ́, wọ́n sì gba ìbọn AK-47, èyí magazine rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú 25 rounds of 7.62 mm nínú tí wọ́n sì ṣe ní àlàyé wípé àwọn ò ní fi àyè bẹ̀ sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi mọ́ láti fi ṣe ibùgbé àbí ibi à ń fi orí pamọ́ sí ní ìpínlẹ̀ Adamawa. Àwọn agbésùmọ̀mí ikọ̀ Lakurawa ti gba ìjọba ò. Ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ya wọ mọ́sálásí ńlá lásìkò táwọn mùsùlùmí kírun lọ́wọ́ o. Wọ́n ṣekú pa ìmáàmù àti làdáni. Wọ́n ní wọn kì í ṣe mùsùlùmí gidi, wọn kì í ṣe mùsùlùmí òtítọ́, wọ́n sì gba mọ́sálásí lọ́wọ́ wọn. Abúlé tó pè ní Kàyà ní ìjọba ìbílẹ̀ Tambuwal ti ṣe ìpínlẹ̀ Sokoto, ibẹ̀ làwọn oníṣẹ́ láabi ikọ̀ afẹ̀míṣòfò Lakurawa náà ti sọ̀sẹ́, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé mọ́sálásí tó jẹ́ ti àpapọ̀, èyí tó pè ní Izala Central Mosque tó wà ní Kàyà, ó làwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ti ṣe ìkọlù alágbára náà nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé fún odidi wákàtí 7 gbáko ó ní wọ́n fi wú ìwà láabi yìí, tí wọ́n ti já àwọn ènìyàn lólè, tán ba ilé ìtajà jẹ́, tán sì tún dáná sun ilé àwọn ènìyàn. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n padà ṣekú pa ìmáàmù àti làdáni tán kírun lọ́wọ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lọ́jọ́ 14 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí. Ètò.
Ló ti gbéra sọ láti aago 11 òwúrọ̀ títí di aago 5 ìrọ̀lẹ́ lásìkò tán àwọn jàmáà wọ́n fẹ́ kírun jímọ̀ ní mọ́sálásí ńlá ọ̀hún, lẹ́yìn tí wọ́n sì ní àwọn afẹ̀míṣòfò ikọ̀ Lakurawa wọ́n gba mọ́sálásí náà lọ́wọ́ wọn o, tí wọ́n sì ti sọ di òfin wípé ní gbogbo ọjọ́ jímọ̀ jímọ̀ báyìí, àwọn làwọn yóò máa ṣáájú láti kírun fáwọn ènìyàn ọ̀hún, torí pé àwọn tó yàn ní ìmáàmù àti làdáni nínú mọ́sálásí náà, ó ní wọn kì í ṣe mùsùlùmí gidi tí wọn sì ní àgbọ́yé nípa ẹ̀sìn Ìsìláàmù, ṣùgbọ́n àwọn táwọn jẹ́ ikọ̀ Lakurawa, àwọn gangan lójúlówó mùsùlùmí. Fún ìdí èyí, wọ́n ṣekú pa ìmáàmù àti làdáni. Ẹ jẹ́ ká wá bíra wa léèrè, ǹjẹ́ ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Ìsìláàmù tí a mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti àárọ̀ ọjọ́ sọ̀n làwọn oníṣẹ́ láabi yìí polongo, àbí wọ́n kàn sá sábẹ́ ẹ̀sìn láti fi máa wu ìwà láabi wọn? Ẹ̀já jọ pàdé lábala àríwísí, torí pé bọ́sẹ̀ ń jà sílé ìjọsìn ṣọ́ọ̀ṣì náà tó ń jà sí mọ́sálásí lásìkò yìí tí wọ́n sì sẹ́ ibi kankan kù lásìkò tá a wà yìí. Àwọn ìlú ti gbé òrìṣà jáde fún ìwọ́de ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn táwọn agbébọn ṣekú pa ènìyàn tó lé ní mẹ́ta, èèyàn tó jẹ́ 23 lọ́jọ́ kan ṣoṣo ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìbílẹ̀ tó pè ní Mangu, tí ń ṣe ìjọba ìbílẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Plateau Mutfwang, òun làwọn oníṣẹ́ láabi ọ̀hún ti sọ̀sẹ́ lánàá ọjọ́ 17 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé ẹ̀mí ènìyàn 23 làwọn oníṣẹ́ láabi Fúlàní afẹ̀míṣòfò yìí náà tún ṣekú pa láàrin ọjọ́ kan ṣoṣo, ètò mú kí ó sú àwọn olùgbé agbègbè ọ̀hún tí gbogbo wọn sì túyáyá túyáyá jáde síta, tarúgbó tọmọdé tí màjèsín, tọkùnrin tóbìnrin, wọ́n jáde síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wípé èyí pọ̀ o, láàrin ọjọ́ kan ṣoṣo ènìyàn 23, ó ti tún burú ju ti àtẹ̀yìnwá tó ti ṣe sí àwọn lọ. Wọ́n gbé òrìṣà àwọn babalá wọn jáde láti fi ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún tí ń ṣe àfihàn wípé ojú àwọn ti ríbi tó. Bẹ́ẹ̀ làwọn ń rọ àwọn òrìṣà náà láti kógun ja àwọn afẹ̀míṣòfò tán domi àláfíà ìjọba ìbílẹ̀ Mangu àti ìpínlẹ̀ Plateau lápapọ̀ tán dà láàmú. Ìpínlẹ̀ Plateau ló ti wà nínú ìlà ìlò àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́, ètò àkọsílẹ̀ àwọn ènìyàn tí wọ́n ti ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ti lé ní 200 sẹ́yìn báyìí láàrin oṣù kan sí kejì, ètò àwọn oníṣẹ́ láabi náà tí wọ́n gùn lé ìṣekúpa àwọn ènìyàn ọ̀hún. Ó dá mọ́ ní ká sáré wo ìṣesí ìjọba ìpínlẹ̀ Edo lórí ojú òpópónà tó lọ sí ilé ìjọba ìpínlẹ̀ ọ̀hún bó ṣe di ìdàkudà tó di rádaràda. Fọ́nrán kan tó ti ń jà lórí ayélujára ní ṣe àfihàn ojú òpópónà yìí tí wọ́n ní ó lọ sí ilé ìjọba ti ìpínlẹ̀ Edo lábẹ́ aláṣẹ àti olùdarí Monday Okpebholo, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ojú òpópónà ọ̀hún burúkú jáì, léyìí tí wọ́n sì ní ó tàbùkù ìjọba ìpínlẹ̀ Edo láti má lè tún ojú òpópónà ètò wọlé sí ilé ìjọba wọn gan láti má lè tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti sọ̀pọ̀ ọ̀rọ̀ gbá Monday Okpebholo tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo lórí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé kò mọ ìjọba ṣe, bẹ́ẹ̀ ni kò ṣe ìlú dáadáa, ètí wọ́n sì ní yọ sùn tètè sí ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí bó ṣe ń fi ẹ̀sùn kan gómìnà tó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí Adémọ́lá Adélékè wípé kò mọ jújó lọ, ó sì yẹ kí ijó jíjó rẹ̀ kó ti sọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá gbé wọn yẹ̀ wò síra wọn wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun máa ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú ijó tí ń jó, àmẹ́yìn tẹ́lẹ̀ ìjó tẹ́ẹ̀sì ṣe nǹkan kan. Ẹ wo bí ojú òpópónà tó lọ sí ilé ìjọba yín bó ṣe di ìdàkudà ọlọ́wọ́ dànwà. Ẹ járe bí nǹkan ṣe lọ.
See road to government house o. See am, see road to government house. Dey see am.
Yorùbá TV.
Now na road to government house o. All the motor dey slow down. See government house here. Here na road to government house for Benin City, Edo State. You dey see am? Road to government house o. You dey see am? All the motor dey slow down. See am? Dey see am? Road to government house.
Yorùbá TV.
Thank you.
ALF Yorùbá TV.
See am. Okay, another gate dey there. Here na another gate.
Ẹ mà káàbọ̀ padà. Ó lágbára, ó lákàkì, mò ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí.
Àti débi tá a wí o, ọ̀rọ̀ ti bù ṣe. Àyànfẹ́ mu ní àwọn Fúlàní Ọ̀yọ́ ti ń pa ara wọn ní ìpakúpa báyìí lẹ́yìn tí ìrù ẹkùn ti gbógun tì wọ́n ní Òkè Ògùn. Wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fi àwọn Yorùbá sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà bá dojú ìjà kọ àwọn Fúlàní akẹgbẹ́ wọn. Abúlé tó pè ní Báàsì níjọba ìbílẹ̀ Àtisbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ìkọlù alágbára ọ̀hún ti wáyé o ní nǹkan bíi ọjọ́ 16 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, aago 11:30 alẹ́ náà ní ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀ ní ilé Fúlàní tó pè ní Alhaji Saleh Saidu, ẹni ọdún 46, tó jẹ́ ọmọ bíbí láti ìjọba ìbílẹ̀ Sìrórò tí ń ṣe ìpínlẹ̀ Niger, ṣùgbọ́n tó fi Báàsì yìí tó fi ṣe ibùgbé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó jẹ́ Fúlàní ní agbègbè náà. Níṣẹ́ náà sọ mímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi Fúlàní akẹgbẹ́ rẹ̀ yìí tó jẹ́ mẹ́ta sí mẹ́rin náà gba ẹ̀yìn ìkùlé wọlé, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan ètò fẹ́ jí Fúlàní ọ̀hún gbé, ṣùgbọ́n wọ́n ní Fúlàní náà fi àkékọ́rí, kò sì dá wọn lóhùn. Náà bá jàn ní ìdí ìbọn ní gẹ́ǹgì àyà, Fúlàní ọ̀hún dákú lọ́rán gbọ̀dán. Ariwo rẹ̀ ló jẹ́ kí ìkan nínú àwọn ìyàwó Fúlàní ọ̀hún kó jáde síta láti wá ohun tí ń ṣẹlẹ̀. Ní kété tó rí pé àwọn agbébọn ni, ó gbìyànjú láti sá lọ, náà bá yìnbọn fún un ní ẹ̀yìn, tí ìyàwó Fúlàní ọ̀hún tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, kó tó di pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún àwọn náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ehoro. Níṣẹ́ ni ẹni tó jẹ́ alága fún agbègbè Báàsì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yìn ọmọọba Tajudeen Àṣàfà, ó ṣe àlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ nínú ètò sì ní àwọn tí ń ké sí ikọ̀ fìjìláńtì àti ìrù ẹkùn láti wá máa dáàbò bo àwọn ní agbègbè ọ̀hún, torí pé àwọn Fúlàní náà ti ń ṣọṣẹ́, pàtàkì jùlọ lórí àwọn Fúlàní akẹgbẹ́ wọn ní agbègbè náà. Wọ́n sì ní bí wọ́n ṣe ń ṣe ìkọlù sáwọn Fúlàní wọ̀nyí, ó ṣeé ṣe kọ́wọ́jà wọn tún padà dé ọ̀dọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ẹ sì rí wípé ọmọọba, ẹ sì rí wípé Sunday Ìgbòho Adéyẹmọ, Ìgbòho Òòṣà, tó ṣe ìdásílẹ̀ ikọ̀ ìrù ẹkùn, olómú kí àdínkù kó bá àwọn oníṣẹ́ láabi wọ̀nyí tá ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti ń ṣekú pa àwọn ọmọ káàárọ̀ òjìrè. Àmọ́ báyìí wọ́n ti rí i pé wọn ò rọ́wọ́ mú mọ́, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ ń dojú ìjà kọ ara wọn látàrí pé àwọn Fúlàní akẹgbẹ́ wọn ló tún kù èyí tí wọ́n ń ṣe ìkọlù sí. Àwọn olùgbé agbègbè náà wọ́n ti ń ké sí ikọ̀ ìrù ẹkùn àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù láti dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó jẹ́ Fúlàní ọ̀hún. Ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún wa tẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága ní agbègbè ọ̀hún àti àwọn ọmọ Fúlàní tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí. Oníyẹ̀ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Ẹ má gbàgbé láti bá wa like, láti bá wa share, kẹ́ ẹ sì bá wa pín káàkiri kó máa débi tí ó yẹ kó dé. Títí dìgbà tá a jọ máa pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV táwọ̀ yìí, ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ pé ní àárọ̀ yìí, èmi wà nínú mọ́ṣáláṣí, mo wá gbọ́ tí àwọn kan lẹ̀kùn kábíyèsí wọn, "Sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn." Ìgbà tí èmi wá yọ sí wọn pé àwọn oníkan lẹ̀kùn, mo wá rí i pé àwọn Sànúsí, ó jẹ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ kọ́pà ni. Pé kí ló dé? Wọ́n á ṣàlàyé pé tó pé àwọn olè náà tiẹ̀ kọ́ pé tó later ni wọ́n á fi sense gbé pé àwọn kidnapper ló máa jẹ́. Nígbà tó jẹ́ pé tó ti kọ́ fẹ́ gbé ẹnìkan, wọ́n ló fẹ́ gbé bàbá kan lọ. Bàbá wọn rí bàbá yẹn, bàbá wọn sáré pé tó bá kọ̀nà tó fi yọ kán pa òun sí inú ilé òun bẹ́ẹ̀, wọ́n á bóyá dìbọn náà wá fi gba ní àbí kí wọ́n fi gba ní tó fi kẹ́ni ẹ̀ ṣubú, believing pé bóyá bí kò ti kú. So ìyàwó ẹ̀ tóun rí yẹn, tó wà lára ẹ̀ tóun rí nǹkan pé bó ẹ̀ ṣe pariwo báyìí, ó fẹ́ máa sá lọ, bí tó ń sá lọ náà ti yìnbọn lẹ́yìn. So bí gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n àbábúrò ẹni yẹn sọ fún wa láàárọ̀ yìí. So since then, kó tẹ̀ meanwhile, kó tó dìgbà yẹn, kábíyèsí pé gbogbo wọn jọ pé àti gbogbo àwọn tó jẹ́ àlejò wa pátá, wọ́n bá wọn ṣe pàdé pé kí wọ́n dá ọmọdé jọ, then àti pé kí ni nǹkan tá máa ṣe, àwọn mélòó mélòó wọ́n ṣe nǹkan jọ níbi tẹ bàbá ọdẹ pé kọ́ sájọ sí ọ̀rọ̀ yẹn, wọ́n jọ bọ́n ṣe máa ṣe. Then lẹ́yìn ìgbà wọ́n expect àwọn gbárí náà pé kọ́n padà kọ́n mí sí wa. Lẹ́yìn ìgbà yẹn, àti rí wọn padà mọ́, ó sì tó bí oṣù kan sìn, torí kankan náà la gbọ́ àwọn wò bóyá bí torí ní time kan tí wọ́n lọ raid ní kọ́nù Ọ̀wọ̀ nágbọ́dọ̀ àwọn kìíní wọ́n láwọn kan sá wá síbi, àwọn gbárí kan sá wá síbi, wọ́n wá pe àwọn gbárí gbà wọn ò lè sá wá síbí o, kọ́ má dàbí pé àwọn tó fi wọ́n lẹ̀ kọ́ máa wọ àwọn padà sí báàsì kò dẹ̀ pé sí ìjọ kẹta náà ti padà sí ọ̀hún yẹn. Since the but àwọn expect pé kọ́ wá kọ́ respond gẹ́gẹ́ bí meeting dájọ́ ṣe. Báwo ni wọ́n àtòrí lára wọn, àwọn vigilante náà wà lára àwọn tó jẹ́ àwọn ọdẹ, lára àwọn gbárí náà tó sì wà lára àwọn bẹ́ẹ̀. At least wọ́n á ní tó bí ẹni tó márùn-ún àbí Lára àwọn gbálí wọn á dín gbálí á tó márùn-ún tó ń ṣọdẹ nínú wọn bẹ́ẹ̀. Àwọn pé kán dá àwọn yẹn náà, kán kó wọn wá. Tí wọ́n bá tiẹ̀ ní dá wọn fún wa, tó yẹ pé àwọn náà máa protect ara wọn bẹ́ẹ̀ yẹn tó ìyẹn ni. Ṣùgbọ́n àti ìwo àti wọn tí gbà tí wọn tí mẹ́sì wá. Bàbá ọdẹ àwọn náà kó wọn á kó tiwọn wá, àwọn ojúkù àwọn náà á kó tiwọn wá. So ṣùgbọ́n wà tí gbogbo ta pé gbogbo wọn sìn, bóyá torí pé wọ́n ń àgbòjò wọn bá òjò tó rọ̀ tó ń kọlẹ̀ tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́lọ́wọ́ ló ti jẹ́ kán dáhùn àti fi gbọ́ nǹkan kan nípa àwọn kó lọ́ọ́ pé lè wá padà ṣẹlẹ̀ lẹ́nu.
Wo gache, ba gun e gache, to ba gun e gache ha yi. Ba ga wọn, ba ga ba lo e shabu, wo na wa lo, ba i che wo bi duka ha yi.
Báyìí ni. So what, according to his own explanation, he said when they entered the house, so they were searching for his dad room. So maybe by luckily, they later identified the room. So they now, his father now come out. So when he come out, they say they want to carry him to bush. Alhaji now say no, he's not going anywhere. Rather, they should kill him here. So they shot him. They shot him. Unfortunately, maybe the bullet did not penetrate inside his body. So on the process, his own mother now came out to open door so that so people will come outside. So they now shot him at the back.
Gache, ba ga zha ba yi Alhaji adna lo, ba ga zha ba yi wo adna lo. To ta Alhaji dna je wo dna je a kpmi wo gache gwe, wo ga sayi. A baba gye a zhi fi ya, to ba hna na Alhaji wo ga gbe ba na ye da ma ba gni ba ye wo lo nu. Ba go ga wo ga lu, ba lu we ha yi, a fi wo buso yi ga da yi. To wo nyi ko a daga zhi gbi duka gbe a wu wo nyi. To wo nyi ko ye wo she gbmi ha yi, nyi wo nga bi kaba nukpa hni, wo go ga myi a shi nyi nyi kan shi. Gbogbo a ya yi.
So according to Alhaji explanation, he said when the thief they enter, they open like three door like this. If they open the first one, they will see is Alhaji children. They will close it. They will say it's not them that they are looking for, it's Alhaji that they are looking for. They open like three, and one of Alhaji's son, his wife. So when he hear the sound, it's like they have not opened her own. So she hear the sound and she shout, "Alhaji, Alhaji, they are looking for you." So Alhaji now come outside and stay. They hold Alhaji, they were beating him, cutting with a cutlass together with this thing, stick. So unfortunately, the Alhaji wife now came out. So when she came out, she now see that there's three people inside with gun. She ran away and stay at the door. She want to open the door. The moment they see like she want to open the door, she now shot him at the back. She fell down.
I want to know, with your information, you mentioned that they are thief. Are they thief or kidnappers? We need to clarify it, please.
According to their own this thing, in their action here, we cannot justify, but on our own this thing is a kidnapper, the one that they want to kidnap, and they are not to kidnap because of money, they want to kidnap to kill.
Ɓa yi gwata.
Say it's three. The one that they were inside house, they were three.
Amma de ɓa yi kpa ko ɓa shawula lo.
Say the one that they were outside, then they didn't know the number.
Are they your tribe, or can you please tell us? Are you able to identify their language or the tribe they are?
Zhi ganu wa ba yare de lo be nyi nu.
Agwa abwa yi.
What kind of language are they speaking when they entered?
Ɓa be nyi ɓa da beta do nyi ɓa be le.
Ɓa be ɓwa jni ɓa da she le.
Say they were Fulani and the language they were using is Hausa.
ALF Yorùbá TV.
ALF Yorùbá TV.